Ẹ̀gbá ńlọkọ Èkìtì ẹ Bímpé àti ọkọ rẹ̀ Lateef wọ́n fẹnu kònú ọlágbà. Ìfẹ́ a máa dùn, ìfẹ́ lágbára. Wọ́n gbádùn aṣọ tí wọ́n wọ̀ yìí. Àbẹ́ẹ̀rí, ok, yọ̀ǹkẹ́lẹ́ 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 yọ̀ǹkẹ́lẹ́, ọkọ ìyá àà ń fọwọ́ sáǹdì onírànù. Wọ́n ló ní nǹkan rẹ̀. Àbẹ́ẹ̀rí, ìfẹ́, public display of attention àmọ́ dá obìnrin like ẹ̀ gan. Àbẹ́ẹ̀rí, ọ̀gá ọ̀run aṣọ yìí, ọ̀ya ẹ̀tún sàǹjẹ́ sàǹjẹ́, ó ti tó ìwọ ọmọ ẹ̀ṣọ́ pa mi ni. Wọ́n lọ sí event kan, Èkìtì ní ẹ dà pé àwọn ọba Èkìtì, ọba. Ọ̀ọ́ni ẹ̀rẹ́ kábíyèsí Adéyẹyè ẹni tó Ògúnwùsì ni wọ́n ń dọ̀bálẹ̀ pé ọ̀kàrí ọ̀ǹtọ́jú rẹ̀ dáadáa. Àbẹ́ẹ̀rí, ó yẹ ayẹyẹ kan wọ́n ṣe ní Èkìtì. Ọ̀gá ẹ̀lẹ́.